Ají Ajíbóyè, ẹlòmíràn àsùndẹ̀rú.
MSP on the mix, baby.
Ìfẹ́ là kọjá òfin, wádìí ohun gbogbo fòtítọ́ sí ṣe.
Òdì ayé.
Àwọn ayé bá ṣe mọ̀ tán, àwọn lè mọ̀ ṣòwò o. Àríkìṣẹ́gi fàṣẹ́gi tán, àforíyára rẹ̀ rú. Ṣó ti gbọ́ nípa ẹlùlù o? Ṣó ti gbọ́ nípa ẹlùlù? Ṣó ti gbọ́ nípa ẹlùlù?
Jenike, not this morning, please. Kò ń ṣàárọ̀ yìí.
Please, Ibo, má bá mi sọ. Akorede, come back here. Why are you walking out on me when I'm still talking to you? Akorede, Akorede, come back here. You going nowhere. Ah, Kenny, Kenny.
But why are you like this? Why are you like this?
Why what? Ah, why am I like what?
Kí ló ṣe é now? And you know I'm running out of time already. Ṣé orí gbogbo nǹkan tó ń sọ láàárọ̀ yóò kì í ṣe tèmi? Mo ní nǹkan tó ń sọ kì í ṣe tèmi.
Kí wàá ní títí, Akorede? Mo ní kí ni títí ẹ? Mo ní kó sọ fún mi. Ta ni ọmọ tó message ẹ? Because I saw the message myself. It says, "Please, I'll be expecting you this morning. Please." Ah! Akorede, mo fẹ́ kó sọ ẹni fún mi. Ta ni ọmọbìnrin yẹn tó dáa jù mí lọ?
And I told you that woman tèmi àti Kọ́lá fẹ́ lọ bá ṣe business meeting ni. Kò lè jẹ́ kí n máa lọ.
Business indeed. O lè lọ sí anywhere. Kí lè ṣe orí tí o bá sọ bí obìnrin yẹn ṣiṣẹ́ fún mi? Ọdún mi àtẹ òkú mi jọba adé lẹ́yìn.
Sister mi, ẹ dẹjọ́ torí Ọlọ́run, ẹ fọkàn yín lọ́rùn sílẹ̀.
Ṣorí tí bá gbá etí ẹ. Ṣorí tí bá gbá etí ẹ, o máa jábọ̀ lórí wheelchair tó wà yẹn. Mo rò pé o crazy. Ẹ mo ní kó máa dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ́kọ́ mọ́ orí ẹ̀ dàrú. Look, you going nowhere.
Kí ló ń ṣe náà, Adéníkẹ́?
Ohun tí tó bá sọ ẹni tí ẹni yẹn jẹ́ fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, òkú méjì ò bọ̀rọ̀ lórí.
Adéníkẹ́, ò dẹ̀ jọ́ tó lọ, jẹ́ kí n máa lọ, business meeting lásán ni. Ó dẹ̀ ṣàánú mi, jẹ́ kí n máa lọ. This woman is old enough to be my mother. Yeah, ọkọ mi bí lọ́mọ.
Ibi tá yí ọ̀tá ẹ̀ tó ta dé, o ò rí ti sí mọ́, o ò rí ẹni tó yọ̀ bí tèmi báyìí. Young beautiful woman like me, ó wà ló ń tẹ̀lé old woman, right?
Kí ló dé mo mọ̀ wá rògbò? Ṣé kí n parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni?
Parọ́, ṣe máa parọ́?
Kí n parọ́ ni?
Onírọ́ ni ẹ́.
Kí ló dé náà? I told you it's a business meeting. Business meeting mo ń lọ fún. Ah, kí ni mo fẹ́ lẹ́yìn náà? I just told you that it's a business meeting. Èmi àti Kọ́lá jọ lọ fún
Mi ò ní gbà pọ́nrọ́.
Dénìkẹ́, kí ni gbogbo eléyìí báyìí náà? Mo sọ fún ẹ pé business talk ni.
Akóredé, kí ni nǹkan tí wà tí ìyàwó ẹ̀ fà láàárọ̀ kùtùkùtù náà? It is too early for this. Tó dẹ̀ mọ̀ wípé ó níbi tá à ń lọ tó wà very important.
Ẹgbẹ́ mi orí burúkú yín sọ. Bẹ̀tẹ̀ wọ́n ṣe àwọn kọ́, dábì lóhùn. Ìgbà tí wọ́n lọ ṣe àwọn kọ́. Ẹ jọ, kí ni ti yín bẹ̀? Ìmọ̀ ẹ̀sọ́ kan mi, à ń sọ̀rọ̀, ẹgbẹ́ lu yín sí, kí ló kọ́ yín bẹ̀?
Adéníkẹ́, èmi máa ní Uncle Kọ́lá.
Uncle Kọ́lá kọ́, brother Kọ́lá ni. Mo rò pé bá mi ṣe yín. Mo rò pé sick. Ẹ jọ, ẹ má jẹ́ kí n bínú sí yín o. Mo ti ń wò ìtẹ́lẹ̀, mo ti ń dẹ yín tipẹ́tipẹ́. Ṣé bí pàtẹ́ yìí tí bọ́ ọkọ mi rìn? Ìgbà ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe òṣì. Ṣé irú ìrókọ́ nìbò òun? Irú ìrókọ́ nìbò òun? Ẹ dá mi lóhùn. Ẹ̀yin kọ́ lè kọ́kọ́ mi ní ṣìnà ni. Because ọkọ mi, it was not like this before. Pẹ̀tọ́ sí mọ̀ yín ló bẹ̀rẹ̀ sí ní ṣe ṣìnà. Ṣé òun ṣe yín ni? Ẹ̀yin mẹ́ta lẹ́bi wà bí Ọlọ́run ní fún yín ṣe.
Ṣìnà?
Bẹ́ẹ̀ ni.
Kóredé, ṣìnà, no now, láti bo síbo? Like, èmi kọ́kọ́ ẹ̀ ní, what are you talking about?
Kí Kí lẹ fẹ́ sọ?
No, na ó dẹ̀ sọ̀rọ̀ dẹ̀ ń wo na ó gbọ́ mi nǹkan tíyàwó ẹ̀ ń sọ ni.
Wọ́n ní kò sọ̀rọ̀. Sọ̀rọ̀, kí ló fẹ́ sọ? Ó ní kò sọ̀rọ̀ sí kò sọ̀rọ̀. Say something now. Sọ̀rọ̀.
My love, baby, ó dẹ̀ jọ̀ọ́ now. Ẹ má bínú. Ó dẹ̀ jẹ́ kí n lọ síbi tí mò ń lọ. Ṣé ibi tá a lọ is very important. You know I love you so much. Jọ̀ọ́, má jẹ́ káyé mi bàjẹ́. Business mi, ọ̀nà fún ọ̀nà òun. Àtijẹ àti mu ni mò ń bá lọ. Jọ̀ọ́, ìfẹ́ mi, I love you. Thank you. I'll see you when I come back. Oṣé, jalo. Jalo, let's go.
Ó lè má wù ọ́ o, èyí wù mí láyé. Ẹlòmíràn ají ajíbóyè, ẹlòmíràn àsùndẹ̀rú.
Sister mi.
Sister mi ò pẹ́. Ṣé mi ò dàrú? Ẹ ṣé mi ti bá gba ojú ẹ? Ojú ẹ ò ní fi rán ọmọ láéláé. Ṣé orí wheelchair tó wà yẹn? Ó máa tún padà sí wàhálà wheelchair ni. Ṣé orí ẹ dàrú? Èmi ẹ̀sọ́ kan mi bá ń sọ̀rọ̀ lọ́wọ́. A ní little argument. Òun wá ń dá sí. Is something wrong with your head?
Àforíyára rẹ̀ rú.
Sorry for yourself, idiot.
Ṣó ti gbọ́ nípa ẹlùlù o? Ṣó ti gbọ́ nípa ẹlùlù?
Sórí gbọ́ nípa ẹ̀lùlú o, ẹ̀lùlú ń fẹnu ara rẹ̀ pòjò, torí ara rẹ̀ ló jalè. Ìyọ̀bá ṣe lónìí làóró.
Kórèdé, what is happening? Mo notice wípé látìgbà tí a ti kúrò nílé ló ti wà moody. Are you still thinking of what your wife did to you back there?
Kọ́lá, ṣé kò tó torí ni? Ẹ ń sọ fún mi, ṣé kò tó torí? Wàhálà Dénìkẹ́ ti pọ̀ jù. And I'm tired of her attitude and her level of insecurity. Wàhálà ló máa ń bá mi fà all the time. Kò gbúdọ̀ rí pé mò ń báyàn sọ̀rọ̀. Especially tó bá tẹ̀ wá jẹ́ pé obìnrin ni. Ha! Wàhálà yẹn máa peléke ni. She does not even want to know if it's a business talk or something. Wàhálà yẹn ti pọ̀ jù. Kí ló dé?
Kórèdé, you caused it upon yourself. Yes, now. Ìwọ ló fà now. You saw all the red flags, but wọ́n ló kàn decide láti ignore gbogbo ẹ̀ now. Yes, I told you then pé okay, ọmọ tó ń tẹ̀lé yìí kò ń ṣọmọ tó lè fẹ́ now. But o insist pé she's my baby, she's my future wife, she's my this, she's my that. See, èmi sọ fún ẹ ńgbà yẹn, ìwọ ló gbọ́ o. So gbogbo nǹkan tó ń sọ sí kò yé mi mọ́ o.
Okay, as it is now, kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí?
See, bro, kò sí nǹkan tó fẹ́ ṣe sí ju wípé ó máa change ẹ ní. Ọmọ tó ṣe máa pààrọ̀ aṣọ, bẹ́ẹ̀ ló ṣe máa pààrọ̀ ìyàwó ẹ̀. Yes, nǹkan tèmi fìpa lè ṣe ni wípé ó mọ̀ pé ọkùnrin ni wà náà, exposure wà, gbogbo ẹ wà náà, owó wà, kò sí nǹkan tí ò sí. So akọ máa ń a máa dúró pé òkè o, ọmọ báyìí ló make sense, ọmọ báyìí ló máa fit in sí character ẹ̀ tó jẹ́ pé ó máa gbọ́ràn sílẹ̀ gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ọmọ yẹn máa ṣe, kò ń ṣe irú èyí tó fẹ́ pa ẹ̀ yìí o, because I don't understand.
Wọ́n ṣoré ọ̀rọ̀ tó sọ tó ń sìn, mi ò fẹ́ sọ pọ́rọ̀ yẹn ò make sense ni. Because ìwọ náà wo nǹkan tó sọ kalẹ̀ náà. Mo ń sọ̀rọ̀ fún ẹ pé ìyàwó mi ń fún mi ń wàhálà, òun sọ fún mi pé ẹ a máa pààrọ̀ ẹ̀, a máa wóbìnrin mi ni. Wọ́n lọ sí máa wóbìnrin mi. Ìjọ wedding jọ wo, marriage jọ wo ni màá tún sọ pé mo tún fẹ́ máa fẹ́ obìnrin mi. Ṣé mo pé tí màá tún sọ pé mò ń gbé obìnrin mi lélẹ̀ bí ìgbà tó yẹ pé mò ń fọwọ́ ara mi fa more problem into my life nìyẹn. Eh? And you know how much I love Denike. I love her so much.
There you go again. I love her so much. I love her so much. You know ló máa ń pariwo. What is wrong with you? Kí ni gbogbo eléyìí náà? Ṣé ó ti gbà tí ọmọbìnrin yìí bá ṣekú pa àbí kó tó mọ̀ pé gbogbo nǹkan tẹ́jọ́ ń ṣe kò make sense àbí? Ẹ kò sí problem o. Èmi ṣáà ti sọ nǹkan tèmi máa sọ pé èmi ti sọ fún ẹ.
I just feel like I'm saying another woman is not an option. You should think of something else that we can do. Ah, nígbà tá a fọ̀rọ̀ lẹ tó ń sọ nǹkan tí ò make sense.
Good morning.
Mommy.
Hello.
Mommy, ma, we are here o.
Hello.
Ẹ ra ma.
Yes.
Mami.
Mo ti ń bọ̀.
Mommy.
How are you, my dear?
Ẹ ra ma.
Káàárọ̀ ọkọ mi.
Yes.
Káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ kú gbádùn.
Báwo ni?
A dúpẹ́ o.
Báwo lára yín, ṣé ẹ ti wà òkè?
Tí mi ò bá wà òkè ńkọ́? Adéníkẹ́, tí mi ò bá wà òkè ńkọ́?
Ẹ bọ̀ mami, mi àti yín ò ní já tẹ́lẹ̀.
Èmi náà bẹ́ẹ̀ já, mi ò yẹ gba tiẹ̀. Kí ló ń ṣe ẹnu, Adéníkẹ́? Kí ni problem ẹ? Níjọ́ wo ló fẹ́ jáwọ́ nínú gbogbo ìwà ìgbónára burúkú yìí? Ọwọ́ ta ló ti bá, Adéníkẹ́? Ọwọ́ ta ló ti bá? Ṣé èmi ìyá ẹ̀ ló bá ìgbónára yìí lọ́wọ́ ẹ̀? Àbí ṣe ló gbọ́ rí wípé èmi àti bàbá ẹ̀ à ń ṣe gbọ́ mi sí omi òtó, mò ń fòró ẹ̀mí ẹ̀ bó ṣe ń fòró ẹ̀mí ọmọ ọlọ́mọ yìí? Ṣó fẹ́ pọkọ ẹ̀ ni? Gbogbo ohun tó ṣe, bó ṣe ń fi ayé ni ọkọ ẹ̀ lára, gbogbo ẹ̀ ni mo gbọ́. Bẹ́ẹ̀ ni.
Mami.
Ọmọ mi.
Tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, Tẹ́níọlá wá su ẹjọ́ inú ilé mi fún yín bíbá yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, mami, kí ló dé?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí lèmi àtọkọ mi kí la dàpọ̀, kí la ṣe? Ẹ jọ̀ọ́ má bínú, ṣé ọkọ àtàwọn lè ní argument kékeré ni? A ní little argument àdẹ̀ tí sẹ́tọ̀ lára ara wa. Kí ló wá dé tó wá rojọ́ mi fún yín? Èyí ló dé ń bí ní Tẹ́níọlá àbí?
Adéníkẹ́, Adéníkẹ́.
Tara ẹ̀ làbúrò ẹ̀ ń sọ fún ẹ. Ìwọ ló yẹ kí àbúrò ẹ̀ máa wo àwòkọ́ṣe ẹ̀. Ṣọmọ pọ́bìnrin ni tí ò bá sí condition tó wà? Ṣóun náà ti ní kò ti ní wà ní ọkọ. Tara ẹ̀ ló ń sọ fún ẹ. Kó bá ìjà lẹ́ni ìjà lọ́la, gbà lẹ́ni ìgbà lọ́la, bójú òun ò bá fọ́ rabọ̀ràbà bá. Adéníkẹ́, jẹ́ kí n sọ fún ẹ, ṣó o rí obìnrin òjòwúbìnrin tí ò bá para ẹ̀ á pọkọ. Mo dẹ̀ fẹ́ kí nǹkan kan yí ẹ. Ṣó o mọ̀ wípé n tó jẹ́ tèmi ṣe ń sọ gbogbo èyí tí mò ń sọ, ṣó o mọ̀ pé ọláàgì ọ̀wọ́n ọkọ ẹ̀, àwọn ẹbí ọkọ ẹ̀, òun lẹyẹ tí wàá fi ń mí? Àbó ti gbàgbé ọlá àwọn la fi wà ń bí yìí? Kí ló ń ṣe ẹ́? Tó fẹ́ sopọ̀ ọ̀sán gan ni?
Àmọ́ mi, Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run jẹ́ kí mi ṣopọ̀ ọ̀sán kọ́kọ́ tèmi ò ní kú o. Lágbára Ọlọ́run kọ́kọ́ ní ṣọ́kọ́ mi. Ah, ẹ má lọ gbogbo bẹ̀yẹn o.
Kí nǹkan kan má bàa ṣe, òun ni mo ṣe ń sọ yìí tí mò ń sọ yìí. Ṣó ti yí ẹ? Èmi nìyá ẹ, èmi ni mo dẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
Mami, ó tiẹ̀ ti dá níbi tá a bá dé yìí, ó tó gẹ́. Ṣé òpin tẹ́lẹ̀ lọ́sẹ̀ máa ṣe nǹkan tó ń ṣe yìí, tó máa rojọ́ ọdún lẹ́mi fún yín? Ṣé rí tó jẹ yìí, òun ló máa jẹ́ the fourth and the last one fún. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé níbi tá a dé yìí, bóyá kí Tẹ́níọlá máa bọ̀ lọ́dọ̀ yín padà.
Ah.
Bẹ́ẹ̀ ni, tó máa gbá etí ẹ̀, kó máa gbé ní ọ̀dọ̀ yín padà sóye yín, kó lè fún èmi àti ọkọ mi láyè ká ní privacy nínú ilé wa, because kò sí reason fún rẹ̀ láti pé èmi àti ọkọ mi máa sọ̀rọ̀ àṣírí nínú ilé wa, a máa gbé secret ẹ̀.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Fara má. Èwo ni tí hàn àti wọ́n ṣe? Adéníkẹ́, èmi ò ní kí Tẹ́níọlá wa máa fi dandan gbọ́dọ̀ ẹ̀. Ṣé mi ni mo fọ́ọ̀sì ẹ̀ pé kó máa bọ̀ lọ́dọ̀ ẹ̀? Ìwọ ló sọ pé ìwà àtọkọ ẹ ti jíjọ sọ̀rọ̀, ó dẹ̀ ti ní kó máa bọ̀, ká ẹ lè mójútó, ká ẹ lè túbọ̀ ṣe ìwòsàn tó péye fún, kó lè tètè rìn, kó dẹ̀ lè tètè padà síbí. Kó tà wo bí tó bá dandan kọ́ o mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ́níọlá ò lọ́mọ, àwọn ọmọ ọ̀dọ̀ méjì ló gbà fún mi ń bí. Iṣẹ́ mélòó ni wọ́n ń ṣe? So kò lè wá, kò lè padà síbí sìn kí iṣẹ́ yẹ kó tún wọ̀ wọ́n lọ́rùn. Lọ́kọ́ lọ kẹ́rù ẹ̀ wá, jẹ́ kó jókòó síbí.
Màmí, ṣé kò tẹ́ fẹ́ sọ ọ́ nìyẹn?
N tí máa sọ nìyẹn.
Kí lọ kẹ́rù Tẹ́níọlá máa bọ̀.
Lọ́kọ́ wá, lọ́kọ́ wá, má sọ di bàbàrà.
Màmí.
Ah, ah.
In fact, ọ̀rẹ́ mi, ó ní láti rí reaction mi lọ́jọ́ yẹn. Ó kúkú jẹ́rìí ẹni tó rí. Ó mọ̀ pé mi ò gba nonsense. Ó jẹ́rìí ẹni tó ní náà. Èmi láyé mi, mi ò fi ọkọ mi bẹ́ẹ̀ anybody ṣeré. Ṣé o rí ojú tó gbé yẹn lásán tí mo wò báyìí? Pé irú ojú burúkú wo ló ṣe ló fi ń wo ọkọ mi yìí lásán?
Ah. Ó jẹ́ kó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Adéníkẹ́, ó dé má ṣe sùúrù. Ah, baby girl, má ṣe sùúrù náà. Ṣé ìwọ mọ̀ pé nǹkan tó dà báyìí kò ń ṣe fẹ́yàn kan? Jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́nu ọkọ ẹ̀
yìí. Hey, jọjọjọ, Sarah, don't even go there. Kí ló mean by that? Kó máa bá mi pín ọkọ mi jẹ. Àbí kí ló ń sọ?
Gbé sọ́lẹ̀.
Wọ́n tó torí lọ́mi ò like ẹ̀, ìwọ gan, don't try me o.
Ah!
Even you, don't even try me.
Ah!
Má lè dán ọkọ mi ara o, kò sí nǹkan tí mi lè ṣe o.
Èyàn tí ẹ lè wáìnì ẹ rárá, ó ti sáré gbé sórí.
Irú wáìnì wo nìyẹn?
Èmi kàn wáìnì ẹni mo ò tiẹ̀ lè disappoint mi, kò tiẹ̀ má react. Eh? Kò tiẹ̀ má react.
Ó jọ torí Ọlọ́run, ó ta nílànà ni.
Ẹ pẹ̀lẹ́ ìyá ọkọ, ìyá ọlọ́kọ, wàhálà pọ̀.
Sarah. Ìwọ àti sìgá ìṣá. Ọlọ́run ló mọ ẹni tó máa yára wọn náà, ẹ̀yin méjèèjì.
Kò tiẹ̀ sí nǹkan kan tó máa yára wọn. Torí sìgá yìí gangan ni joy giver tèmi, òun ló ń fẹ́ mi.
Joy what?
Joy giver.
Oh my God, Sarah ló máa kó pa mí. Sarah, Maroko. Ọkọ mi.
I said it.
Uncle K.
Tí mo ṣe ń bọ̀ tí mò ń gbóòórùn sìgá, mo mọ̀ pé ẹ Sarah ni Sarah.
Ṣé wàá pa?
Well, okay.
Ah ah, ojú yín rẹ̀, ojú yín dán o.
Ojú wo ló ń dán? Àbójú tí ẹ gan ń dán. Ṣé tí mo ṣe ń bọ̀ látòkè yẹn, tí mò ń gbóòórùn sìgá, mo báyìí pé ah, definitely Sarah ti wà rà.
Ẹ tẹ̀ tí wàá sọ mí lẹ́nu nù lẹ́yìn. Ẹ ti sọ mí di Sarah oní sìgá, kò dé kò rí bẹ́ẹ̀.
Ah, ah, rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. Mo kàn ń sọ wípé the only person tó lè fa sìgá nulẹ̀ yìí kò ju Sarah lọ.
Gbogbo ọkọ mi, má tiẹ̀ deny, ó parọ́ mọ́ Sarah.
Èmi náà ni.
Ó nìkan ni onísìgá nílé, kò sẹ́ni pọ̀tì. Ah, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ah ah, ó tún yọ̀ fà wọ́n.
Sarah lẹ.
Ọ̀rẹ́ mi.
Babe, Mo fẹ́ sáré dọ́dọ̀ mechanic.
Yes, ọkọ mi.
Mo fẹ́ gbé mọ́tò lọ sọ́dọ̀ ẹ̀ kó bá mi check ẹ̀. Because mọ́tò yẹn make àwọn funny sound kan tí ò yé mi.
Okay. Má Ọkọ tèmi nìkan ṣoṣo.
Yes, baby.
Olówó orí mi.
My love.
Ìgbà wo ló máa padà dé?
Ah, mi ò ní pẹ́ dé náà. Ẹ kókò bá mi check mọ́tò yẹn lásán ni.
Okay, no problem. Má pẹ́.
Okay. Yeah, I love you now.
I love you more, baby.
Sarah, Sarah. Sarah, Sarah.
Okay.
Ah, okay, ọkọ mi.
All right then.
All right, love.
Yeah.
Bye bye.
Ah.
Lẹ́yìn ọkọ mi kò sí anybody.
Adéníkẹ́.
Yes o.
Adéníkẹ́.
I'm here.
Ọmọ.
Ṣé wọ́n stop it now? Kí ni gbogbo eléyìí náà? Ṣé èmi ni mò ń fa sìgá ni? Ó dẹ̀ ju adúrú èéfín ẹ̀ sí mi ni, ó fẹ́ pa mí ni, ó fẹ́ dì fún mi ni, ó fẹ́ dì mú mi ni.
Ó ti mú ẹ lára náà, ó yẹ kó ti mú ẹ lára. Ó mọ bí mo ṣe máa ń ṣe. Mo dúró ní Adéníkẹ́. Ha! Ó ní lọ́wọ́ o. Kí ló dé? Wo èèyàn tó ń wojú Ọlọ́run fọ́kọ, abẹ́ni tí ọkọ ń jẹ tó bá wà ní space ẹ̀, ó máa intimidate ẹ̀ títí títí tí báyìí tó máa fi fall into depression. Kí ló ṣẹlẹ̀?
You can say that, baby.
Calm down.
Hey, wo tó bá pè tí ọlọ́kọ mi dé ni, mi ò ready àti calm down for anybody o. Torí mi ò fọkọ mi bẹ́ẹ̀ ni fucking body ṣeré. What is wrong with you Ọ̀dẹ̀ ni ẹ́.
Dá mi béèyàn kankan ṣeré. Ah, lọ́bà tèmi lélẹ̀.
Ok, sìgá ló máa jẹ́ mílíọ̀nù lẹ́yìn mi ní fún ẹ lóúnjẹ.
Ah, ọmọ pé mo ti ń fẹ́ ṣàkì.
Tó ṣe kí ni?
Ah, mo ti ń fẹ́ ṣàkì.
Àbúrò slang wèrè wo ló máa ń sọ, kí ló máa ṣe é?
Now showing on Yoruba Premium Plus.
Àìsàn tí ó ń ṣe wọ́n òun ló ń pè ní measles, kábíyèsí. Ẹ kàn ní kí wọ́n fún mi ní ẹmu àti ewé tíì, màá fi wò wọ́n sàn, kábíyèsí.
Kí ló ń jẹ́ tíì? Ẹ gbà mí, kí ló ń jẹ́ tíì?
Báwo la ṣe rí? Kábíyèsí, mo déwé náà mọ̀, mo réwé yẹn nínú igbó tí wọ́n ti mú mi wá sáàfin. Ẹ ní kí wọ́n dá mi padà lọ síbẹ̀.
Ọgbọ́n olórí burúkú ọmọ, kí wọ́n dá ọ padà lọ sínú igbó kó o lè gbàbẹ̀ sá lọ. Rárá, mi ni wọ́n pa ọ́, àbúrò rẹ̀ burú ni.
Allow me to talk, man.
Kí wọ́n dá ọ padà kó.
Allow me to talk, allow me to do my work.
Pa ta ni tẹ́fọ́ fún ọ? Ibo ló ti nílẹ̀?
Ọ̀yá.
Ta ni tẹ̀ ọ́ lọ́dún? Ta ni tẹ̀ ọ́ lọ́dún?
Ọ̀yá.
Gbogbo àwọn tó sọ ibo ni wọ́n ti kọ́.
Kábíyèsí, ask him to keep quiet. He talks too much.
Orí rẹ̀ burú ni.
Are you okay?
Orí rẹ̀ apagun. Àmẹ́gẹ́.
Apagun.
Àmẹ́gẹ́.
Apagun.
Kí ló gbọ́ ọ̀fọ̀ tẹ́lẹ̀ ń pa yàtọ̀ sí ìta wà mọ̀. Kí ló wí? Ó ní àmẹ́gẹ́.
Kí ló gé?
Ọ̀ kí kankan. Ń gbọ́ kí mo gé.
Kábíyèsí, please, ẹ sọ fún wọn kí wọ́n mú mi lọ padà sínú igbó tí wọ́n ti mú mi. I will eat them. I will eat all of them. Nǹkan tó ṣe wọ́n is just mere measles. Tí mi ò bá wò wọ́n sàn, ẹni kí wọ́n pa mí, kábíyèsí.
O tí ó gbẹ̀yìn rẹ náà nù. O tí ó gbẹ̀yìn rẹ náà.
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Hey, hey. Hey! Akóredé ń try me. Ó try me. Hey, èmi ń pè láti àárọ̀. Akóredé ò gbé call mi. Àmọ́ àwọn orí wa. Èmi tó máa sọ fún mi pé òun wà dé after level. Tí mo fi gbé tó gbé call mi. Wọ́n Akóredé bá mi nulẹ̀ yìí. Mi ò ní gbà. Ní ẹ̀rí mi ò ní gbà. Èmi oṣù tó fẹ́ máa ṣe èyí ló máa stop ẹ̀.
Sister mi, take it easy o.
Ayé mi o. Pass level. Kókó ẹlẹ́gbẹ̀rẹ́ ká bá ti wọlé pass level.
Ẹ káàbọ̀ sir.
Akóredé, bolo tí ń bọ̀? Where are you coming from? Mo bí ẹlẹ́rìí. And again, kílé tí mò ń pè ẹ́? Tí o rí pé mi ni mò ń pè mí ìyàwó ẹ̀ tó gbé calls mi. Sọ fún mi, where are you coming from? Ibo ló wà tó fi ń bọ̀ ní aago ní after level? Tell me now. I think I deserve an explanation. So tell me, where are you coming from? Akorede. Akorede, come back here. Akorede, come back here. Come back here, Akorede. Mo fẹ́ kó sọ fún mi. Ibi tó ti ń bọ̀ ẹ̀ gbogbo mo fẹ́ mọ̀. Lẹ́yìn mo fẹ́ mọ̀. Akorede, má try me. Má dí ẹ̀mí ọdún ọ̀hún. Mi ò ní gbà. Akorede, dá mi lóhùn. Mo ń fi ẹ́ ní ọ̀rọ̀. Mo ní ìbọn ni o ti ń bọ̀ tó wọlé lóru. Dá mi lóhùn.
Adenike.
Yes.
Learn how to respect me. I am your husband. Àbúrò ẹ̀ wà nílé yìí now.
Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ anyhow lójú ẹ̀. Kí ló ń ṣe ẹ̀? Respect me now. Ọkọ ẹ̀ ni mo jẹ́, ọkọ lé ẹ̀ ni mo jẹ́.
Ok, Mr. Ọkọ mi, ẹ jọ̀ọ́, ṣé ẹ máa sọ bí tẹ́ ti ń bọ̀ fún mi? Tẹ́ fi wọlé lóru, mo fẹ́ gbọ́.
Well, if you care to know, ọ̀dọ̀ mechanic ni mo ti ń bọ̀. Yes, ìgbà tí mò ń bọ̀ ni mo gbé mọ́tò yà lọ́dọ̀ mechanic. Nǹkan kékeré ni mo rò bí ó ṣe mọ́tò. Ìgbà tó dẹ̀ máa tọwọ́ bọ̀tọ̀ ló ń sọ fún mi pé nǹkan ṣe gear ẹ̀, pé òun ní láti ṣiṣẹ́ lórí gear mọ́tò yẹn.
Ha!
Ẹ ẹ.
Ha! Ha!
Àǹtí Tẹ́níọlá, kí ló tún fariwo àwọn ọ̀gá lálẹ́ ìbáyìí?
Kò yé mi náà o. At this point, Ọlọ́run nìkan ló lè kó sínú sister mi.
Èmi ò bá ní kẹ́ yọjú sí wọn o, torí ariwo talẹ́ yìí ó pọ̀ ju tàtẹ̀yìn wá lọ.
Yọjú sí wọn bá o. Ẹ jẹ́ fáwọn méjèèjì sílẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn méjèèjì kò ṣeé dá sí. Ẹ̀yin náà mọ̀.
Ó dáa náà, tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Láyé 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 láyé! Irọ́ yẹn ò jẹ́ mi. Wo bí mo mọ̀ dáadáa pé ọ̀nà mẹkáníkì ẹ̀kọ́ ló ti bọ̀. Ibi tó ti bọ̀ ìrọ̀lẹ́ mo fẹ́ bọ̀. Tell me.
Believe whatever you want to. I am tired of this. Ah, kí ló ṣẹlẹ̀ now? Kí ló dé now? I will be in this house listening to your nonsense every day. Kí ló dé now? Oh, they respect me.
Èmi ló ń bá wí yẹn o.
Yes, ìwọ mo ń bá wí. Ìwọ ni mo ń bá sọ̀rọ̀. I'm not gonna stand here and be listening to your nonsense. You know what? I will leave this house for you. And by the time to come back to your right senses, then I'll come back to this house.
Oh, o fẹ́ kúrò lé fún mi àbí?
Mo fẹ́ kúrò lé fún ẹ.
Oh, níwọ̀ ẹ.
Mo fẹ́ kúrò lé fún
Lọ́lọ́pàá, àgbẹ̀dẹ, ò ní kúrò lé fún mi, bẹ́ẹ̀ ni mo sọ. Máa kúrò lé náà, lọ sí lọ́kọ̀ kókókó. Àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ.
Jesus. Ta ló tún pariwo báyìí? Kí ló dé? Kí ló dé? Kí la túbọ̀ tó tún ṣẹlẹ̀ lálẹ́ ìbáyìí?
Ṣé kò ṣe pé wọ́n ti ń ṣera wọn léṣe ṣá?
Ìmọ̀ àbí tá a bá débẹ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tì mí gbẹ̀yìn lọ sókè lọ sí yàrá wọn.
Ok, kò sí wàhálà.
Báwo ayé bá ṣe mọ̀ tán, alẹ́ mọ̀ ṣòwò. Àrígiṣẹ́gi fàṣẹ́gi tán, àforí ara rẹ̀.
What have I done? Ah! Mo dáràn.
Ṣé ti gbọ́ nípa ẹlòlú?
Ìjọ ọkọ mi ṣàánú mi. Akóredé ṣàánú mi. Akóredé ṣàánú mi. Má ṣe báyìí fún mi. Akóredé jọ̀ọ́ ṣàánú mi.
Ẹ̀lùlù ń fẹnu ara rẹ̀ pòjò. Torí ara rẹ̀ ló jalè.
Ẹlẹ́dàá
Ló bá ṣe lónìí làóró lọ́la.
Tó bá jẹ́ pé mo lè fọwọ́ aago sẹ́yìn ni, bí bá tún ara mi ṣe. Ah! Akóredé, Akóredé, ojú mi, ọkọ mi jọ, jọ ọkọ mi ṣàánú mi, ọkọ mi jọ ṣàánú mi. Wo, oya dìde, mi ò ní bẹ́ẹ̀ ágìmọ̀ láyé mi lẹ́yìn ilé mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, jọ́ tó lóòótọ́. Wíńdẹ̀!
Sister mi, èmi àti Ìtùnú ni mà.
Kí lẹ fẹ́?
Ṣé wọn okay? Hope there is no problem.
Ẹ mo wà okay. Kí ló ṣẹlẹ̀?
Ẹ mà, mo ní kí wá sọ fún yín pé oúnjẹ ọ̀gá ti ready ni, ṣé kí n serve wọn ni mà?
Rárá, bá ti serve oúnjẹ, ó ń wẹ̀ lọ́wọ́, tó bá wẹ̀ tán máa pè ẹ́.
Ok ma. Tẹ́niọlá, kí la máa ṣe báyìí?
No problem tí mo.
Ok, no problem.
I'm sick and tired of everything.
Kóredé, Kóredé mi, irú àpẹẹrẹ burúkú wo lélẹ̀?
Àfìgbà tí mo kó bára mi, ta ni mo fẹ́ pè, ta ni mo fẹ́ sọ ilé ìfún, ibo ni mo fẹ́ gbé gbà, kí ni mo fẹ́ ṣe? Ah! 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 Mo dáràn, mo dáràn, kí ni mo kóra mi sí? Kí ni mo kóra mi sí? Kí ni mo kóra mi sí? Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, mo ti dára, mo ti pààyàn, mo ti pààyàn, mo ti pààyàn, mo ti pààyàn, mo ti pọkàn. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, jọ̀ọ́ ṣàánú mi, wojú mi, Jọ dìde ṣàánú mi, ṣe mo ló nífẹ̀ẹ́ mi? Ṣe mo ló ẹkún ẹni ṣàánú mi? Ibo ní kí n ti bẹ̀rẹ̀ ayé mi, jọ ṣàánú mi.
Ẹlẹ́dàá mi, má má jẹ́ kí n ṣòfò ọmọ o, má má jẹ́ kí n ṣiṣẹ́ lórí ọmọ mi o.
Ah! Akóredé, Akóredé, mummy pé, mummy is pé, mummy is calling, mummy is calling, mummy is calling. Ah! Mummy ti pé, Akóredé jọ̀ọ́ ṣàánú mi, ṣàánú mi mi ta dé jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Ah! Wọ́n kú wa! Mo dáná. Kí ni mo fẹ́ sọ? Okay. I need to act now. I need to. Hello ma, ẹ kálẹ́ ma.
Ẹ ló Kóredé.
Dáadáa ni ma.
Dénìkẹ́, ìwọ ni ọkọ ẹ dà? Ibo lọkọ ẹ wà?
Ó wà ní bathroom, ó ń wẹ̀ lọ́wọ́.
Má jẹ́ jìyà. Kí ló tó bá ti jáde ní bedroom ṣá, kí ló dé tí wọ́n gan-an tẹ̀mí ẹ̀ ò papọ̀ báyìí?
Torí mo ṣẹ̀ jí ni mà. In fact, mi ò mọ̀ pé fóònù Akóredé ring. Òun ló pè mí láti inú bathroom pé kí n bá òun pick fóònù òun ring. Ìgbà tí mo wá mú ni mo rí pé ẹ̀yin ni ẹ̀ ń pè, òun ló jẹ́ kí n gbé mà. Mi bá ti má gbé.
Ah, ah, ilẹ̀ dẹ̀ ti ṣú, kò burú. Tẹ́ bá máa sùn lálẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ ṣàdúrà o. Ẹ ṣàdúrà, mò ń ṣàdúrà fún yín o. Ẹ ṣàdúrà, ní rí láburú o. Láburú ò ní kan wa o.
Ẹ mo ti gbọ́ ma, á ṣàdúrà.
Kò burú, ó dàárọ̀. Ẹ ṣàdúrà kẹ́ tó sùn o. Ẹ make sure pé ẹ ṣàdúrà kẹ́ tó sùn o. Ó dàárọ̀, ó dàárọ̀.
Ó dàárọ̀ mà.
Ó lè má wù ọ́ o, èyí wù mí láyé. Ẹlòmíràn ají ajíbóyè, ẹlòmíràn àsùndẹ̀rú. Ìfẹ́ là kọjá òfin. Pàdé ohun gbogbo fòtítọ́ sí
Àfìgbà tó kó bára ẹ̀. Àfìgbà tó fi ìgbóná ra tú ara ẹ̀ dé bèbí ẹ̀wọ̀n báyìí. Báwo ni mo ṣe fẹ́ explain fáwọn èèyàn pé mo pa ọkọ mi? Ta ni mo fẹ́ sọ fún? Trouble.
Tí nǹkan kan bá ṣe ọmọ mi, Tòró jókòó sí bíbá yín sìn, òun ṣe bí Puritan. Tí anything tó bá ṣe ọmọ mi látara owó òṣì, owó orí burúkú tó ń jẹ yẹn, a máa jọ ẹ́ lójú o. Ó ṣàmọ nǹkan tí mo ti ṣe fáwọn òbí ẹ, ó mọ nǹkan tí mo ti ṣe fún ọ fúnra rẹ. Kí ló dé tó ṣe rò ó páyìn nìkan lọ́lọ́run lè jogún ayé fún? Kí ló dé tó ṣe rò pé dandan ọ̀dọ̀ ẹnìkan ló láti wà? Tí nǹkan bá ṣọmọ mi, I will use everything I have on earth to destroy you. And not only you, your entire lineage. Because gbogbo yín ni mo ti ṣe nǹkan fún rí. Owó òṣì, kí ló ń jẹ owó òṣì fún? Owó, sorry for yourself, sorry for your lineage, sorry for yourself. Tí nǹkan bá ṣọmọ mi, mi ò ní spare ẹ o, mi ò ní spare àwọn òbí ẹ o, mi ò ní spare gbogbo yín, àfi tó bá jẹ́ pé mi ò tọ́jú yín lókù.
Akóredé, ọkọ mi, ṣàánú mi, tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi. Ó lè jókòó dídé kó ṣàánú mi, kó yọ mí kó nu wàhálà yìí. Ṣàánú mi, jẹ́ ewu táwọn ẹbí mi. Ṣàánú mi, mi lè Nǹkan fọlọ́, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan mo ní láyé lọ́run, ṣáà nígbà pé ní jọ. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ayé mi? Ah! I'm in trouble.
Hey, dúró, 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 hey, dúró, dúró, hey, dúró, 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 sọ̀kalẹ̀, táyé, sọ̀kalẹ̀, ah, sọ̀kalẹ̀, ah, táwọn owó obìnrin, ah, ẹ̀wọ̀n báyìí, ah, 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 ẹ rọra o.
Bàbá, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ kúṣẹ́. Ẹ wò, kó ń ṣe pé mo fẹ́ dúró fún yín, bọ̀ mo wò bóyá èmi kọ́ lẹ̀ ń dá dúró, mo ṣe ní kí n gbẹ̀gbẹ́ kankan.
Ó dáa báwọn. Arábìnrin, kí ló tó rí lọ́gànjọ́ òru ìwọ nìkan?
Ẹ mi ò rìn lọ́gànjọ́ òru.
Ó dáa náà.
Ẹ mo ń bọ̀ láti ibì kan ni, ṣòye mo á wò pé ibi báyìí ni mo lè gbà láti lè tètè dé estate mi, nǹkan tó yẹ kí n gbà bí nìyẹn.
Ó dáa, ẹ lọ sí bùtù yín.
Ẹ kò sí kankan nínú búùtù mi sàyẹ bó mo sọ fún yín sí pé mò ń lọ sí ilé ni.
Àmọ́ òun yẹn ń gbọ̀n, ẹni tí ò ṣe èfùtù kì í kó ìṣẹ́kùlé. Ẹ lọ sí bùtù yín.
Ok, ẹ má worry, mo ti understand nǹkan tẹ́ ń ṣe gbọ́, mo ń bọ̀.
Kí ni tó o bá gbé ẹsẹ̀ kan kọjá abẹ tí n bá fi àdá bẹ́?
No, bàbá, ẹ má kọ̀rọ̀ lé mi lórí, ẹ má kọ̀rọ̀ lé mi lórí, bàbá, ẹ ní sùúrù, kò tó lè jọ.
Ìwọ wo nu? Lọ sí bùtù.
Ah, ẹ kalẹ̀, ẹ kalẹ̀ sà.
Lọ sí bùtù rẹ. Máa fi lọ sí bùtù. Lọ sí bùtù.
Ẹ ṣí bùtù ọ náà ni mò ń ṣe.
Bàbá, ẹ rúbọ gbọdọ̀ sẹ́. Lọ sí bùtù rẹ.
Ẹ má yìnbọn, ẹ má yìnbọn, ẹjọ, ẹjọ, ẹjọ tó lọ lọ, ẹjọ, ẹjọ, máa ṣe kò yé yín, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ ni, ẹ má ṣe bẹ́ẹ̀.
Mọ wí kankan. Ẹjọ́ lẹ́yìn bùtù rẹ wò bó ti ṣe. Mọ bó ti ṣe.
Sá. Sá.
Mọ bí ṣe ń gbọ̀n.
Sá, mi mò ń ṣí náà ni mo fẹ́ ṣí.
Sí wo bó ti ń gbọ̀n.
Mo ti ṣí, mo ti ṣí. Sá.
Òkú rẹ o.
Òkú kọ́, òkú kọ́ sà.
Òkú rẹ.
Ọkọ mi ní òkú kọ́. Ọkọ mi ní sẹ́ wẹ́wẹ́ gbogbo kọ́ bọ́kọ́ Ó kọ́ sùn ní ìkànṣí pọ̀ tí
Ó kọ́ kọ́. Ó sùn, ẹ ó dájí jí. Ó sì ní ó sùn jí.
Sá.
Òkú tí mò ń wo igan wọ́n sẹ̀ pa ni toró sì fírẹ́sì tí mo
Sọ́ọ̀dì bá ti ń kọ́lẹ̀ ní sọ́ọ̀dì bá ti ń kọ́lẹ̀.
Ẹ jẹ́ kọ́lẹ̀ wọ́ ẹgbẹ́ bí
Kò kọ́lẹ̀ sójú mi wá fọ́ ni.
Ó da báwọn bó ṣe máa ń ṣe náà nìyẹn, tó bá ti pààyàn tán, wọ́n á yọ gbogbo nǹkan tó nídìí, wọ́n á jókòó ẹsẹ̀ gbẹ títí.
Mi lè ṣe bẹ́ẹ̀.
Bó ṣe máa ń ṣe nu.
Ẹ wo kó ọkọ mi ní ewu dáadáa.
Arábìnrin.
Ẹ wo mi wẹ́.
Ó lọ yọ bọ́ọ̀lù rẹ̀ tànú o. Ó lọ yọ bọ́ọ̀lù rẹ̀ tànú o. Ó dáná obìnrin ń lọ yọ bọ́ọ̀lù rẹ̀ tànú o.
Tí ó bá rí dáadáa fún bọ́lẹ́sẹ̀, ẹ má bọ̀, má bọ̀, má bọ̀.
Apààyàn.
Jókòó bẹ́ẹ̀.
Apààyàn.
Jókòó bí kò jókòó sílẹ̀ lẹ̀.
Mo wo bó ti ń kan lábẹ́ ẹ̀jẹ̀ ní kan lábẹ́ lẹ́hùn, ó sì ní kò kú.
Ẹ wo, mi ò parọ́, mo mọ̀ nǹkan tí mo sọ, ṣẹ́ ló kọ́ mi tí mo sọ tó wà nínú bùtù, mi ò mọ̀ pa. Èmi àti Àkànní àwọ̀ kékeré àwa ń fara ara wa, bó ṣe mistake fún rí gbá ògiri.
Irọ́ ni.
Ológun owó ni ó jẹ́.
Ológun owó ni.
Ọlọ́run rí mi, àmì òṣogbo mi mọ́ pa ògùn owó mi gbọ́kọ́ mi.
Tó bá tún sọ nǹkan kan tí n bá fi pẹ̀rẹ́pẹ̀tẹ́ àdá fọ́ ọ ní ẹ̀kẹ́. Bàbá, ẹ mú fóònù yín bẹ́ẹ̀ o, ẹ pọ̀ ọlọ́pàá bàfù, ẹ pé màá gbòòrò, ẹ pé màá gbọ́n, gbogbo wọn kán máa rí Ó yá, ó yá, ó yá, kíákíá.
Reinforcement.
Bàbá, ẹ má pè é, bàbá, ẹ wá, bàbá, ẹ wá, ẹ má pè ní ẹgbẹ́ gbogbo ètò torí Ọlọ́run, ìṣàánú mi. No, no, Ọlọ́run ní jẹ́ orí mi kọ́, Ọlọ́run ní jẹ́. Ah, mo dárò. Akóredé, Akóredé, ah, ah, Akóredé, please forgive me. Akóredé, jọ̀ọ́ ṣàánú mi. Ah. Ẹlẹ́dàá mi o. Tó bá jẹ́ pé mo lè fọwọ́ aago sẹ́yìn ni, bí bá tún ìwà ara mi ṣe. Ah! Hey! Ta ni mo fẹ́ sọ fún? Ibo ni mo fẹ́ gbà? Báwo ni mo fẹ́ rìnrìn àjò ayé mi? Akóredé. Ah!
Mi títí. Mo kọ̀ mi ò gbọ́. Ara sọ fún mi, mo kọ̀ mi ò gbọ́, wọ́n ní kí n yé mọ́kàn mi fa wàhálà mọ́. Àmọ́ nítorí ìgbónára tó wà nínú ẹ̀jẹ̀ mi, torí ìgbónára, mo dẹ̀ balẹ̀ ayé ara mi jẹ́. Mo sọ̀rọ̀ mi dìdàkudà. Mo fa ara mi sínú ogun tí mi ò lè bọ́ nú ẹ̀. Tàbí mo fẹ́ gbé. Olúwa ṣàánú mi. Akóredé, Akóredé, ibo ló fẹ́ kí n kó lè sí? Akóredé, ibo ni kí n kó sí? Ta ló fẹ́ kí n kó fún? Mi ò ní lè wọ ọmọ kò lè sí lọ́wọ́ mi bá Akóredé ṣàánú mi. Mo ṣe lórí gẹ̀, ó ṣe wà lọ́wọ́ mi.
Arákùnrin.
Ẹ rí mi.
Bẹ́ẹ̀ ni, mo rí ọ dáadáa.
Ẹ rí mi.
Mo rí ẹ.
Ẹ wo bàbá, àti bí ìṣẹ́jú mélòó kan ni mo ti ń rìn kiri. Gbogbo bí mo ṣe ń rìn kiri tó, kò sẹ́nì kankan tó rí mi. Gbogbo àwọn mọ̀lẹ́bí mi pátápátá ni mo ti lọ farahàn. Àwọn tó wà ń bí ni àtàwọn tó wà lókè òkun. Kò sẹ́nì kankan tó rí mi, kò sẹ́nì kankan tó gbọ́ mi. Èmi nìkan ni mo kàn ń dá sọ̀rọ̀, mo kàn ń dá bára mi sọ̀rọ̀ látàárọ̀ ni.
Wọn ò lè rí ọ, àmọ́ èèyàn bíi tiẹ̀ lèmi náà jẹ́.
Èèyàn bíi tèmi nìyí?
Bẹ́ẹ̀ ni.
Ṣókú lẹ́yìn náà ni?
Bẹ́ẹ̀ ni, òkú ni mí, ó sì ti tó bí 20 ọdún tí mo ti kú. Ṣùgbọ́n òkú ọlọ́mọ ni mí, léyìí tó túmọ̀ sí pé òkú ọlọ́mọ kì í sùn. Ṣé o wá rí lẹ́ẹ̀kejì, gbogbo àwọn tó ní wọn ò rí ẹ yẹn, wọn ò lè rí ẹ, torójú títa ni àwọn ń lò, ojú inú lẹni tó máa rí ọ lè fi rí ọ.
Mo dáràn. Mo dáràn.
Ah, bí mo ṣe ń wò ọ́ yìí, ìfẹ́ òtítọ́ ní bẹ lójú rẹ̀, léyìí tó túmọ̀ sí pé ẹni tó nífẹ̀ẹ́ tọkàntọkàn òun ló dẹ̀mí rẹ̀ légbodò.
Bẹ́ẹ̀ ni bàbá, ìyàwó mi ló ṣèṣì dẹ́mi mi légbodò látàrí ìgbónára. Ẹ wo, mo dẹ̀ mọ̀ pé wàhálà ni kíní máa dá sí lọ́rùn mi, dẹ̀ fẹ́ kó fojú balẹ̀ ẹjọ́.
Ẹni tí ó bá ti pa èèyàn, pípa náà ni wọ́n pa á. Jẹ́ kó fojú balẹ̀ ẹjọ́, kí ilé ẹjọ́ sì dá ẹjọ́ tí ó bá tọ́ kí wọ́n dá fún un.
Bàbá, mi ò fẹ́ kó fojú balẹ̀ ẹjọ́, mi ò dẹ̀ fẹ́ kíyà jẹ, torí mo nífẹ̀ẹ́ gidi gan, torí ẹ̀ ló ṣe wù mí kí n padà sílé ayé.
O fẹ́ padà sílé ayé?
Bẹ́ẹ̀ ni bàbá, ṣàǹfààní wà fún mi láti padà sílé ayé ni.
Àǹfààní wà fún ọ láti padà sílé ayé.
Àǹfààní wà fún mi? Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́? Bàbá, ṣé lóòótọ́ láǹfààní wà fún mi láti padà sílé ayé?
Fara rẹ balẹ̀.
Bàbá, ẹ wò, ẹ ràn mí lọ́wọ́.
Farabalẹ̀. Ìwọ ló ràn ara rẹ lọ́wọ́, nítorí pé òde ayé ló lò.
Òde ayé?
Ní èyí tó túmọ̀ sí àkúdàáyà. Wọ́n gbọ́dọ̀ ti àgọ́ rẹ wọnú kòtò. Bí àgọ́ rẹ bá sì ti ń wọnú kòtò, Ó wàá da àníyàn gbogbo nǹkan tó o bá fẹ́. Bó o bá sì ṣe ń sọ, bó o ṣe ń wí, bẹ́ẹ̀ làṣẹ ó sì máa gùn tí ó sì mọ̀ rí bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́?
Bó ṣe rí ni mo sọ fún ọ yẹn. Gbogbo ohun tó o bá wí, gbogbo ohun tó o bá fẹ́, gbogbo ohun tó o bá ń rò lọ́kàn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó sì máa ṣẹ.
Bàbá, ṣé tí bá wá padà sáyé, ṣó ṣeé ṣe kémi àti ìyàwó mi sì máa gbé lọ́kọ láya?
Ó ṣeé ṣe níwọ̀nba ìgbà tí ẹ bá ti tẹ̀lé ìkìlọ̀. Kí ló ń kìlọ̀? Ìyàwó rẹ ló gbọ́dọ̀ ti àgọ́ rẹ wọnú kòtò léyìí tí etí kejì ò gbọ́dọ̀ gbọ́ lẹ́yìn òun tí ó ti àgọ́ rẹ wọnú kòtò. Bó bá ti wá ṣe eléyìí tán, ó ti tán. Àmọ́ gbogbo ijọ́kíjọ́, gbogbo ìgbàkígbà tí etí kẹta bá ti lè gbọ́ nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọjọ́ náà ló ò ní fojú kan gbogbo àwọn tó ń rí, ò ní rí wọn mọ́. Gbogbo àwọn tó sì ń rí ọ, àwọn náà ò ní rí ọ mọ́. Bó bá ti gba ìkìlọ̀, kò tán.
Ó dà bàbá, màá ṣiṣẹ́ lé lórí. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni bàbá. Ẹ ṣé gan ni.
What have I done? What have I done? Ah! Mo dáràn. Akóredé, ìjọ ọkọ mi ṣàánú mi. Akóredé ṣàánú mi. Akóredé ṣàánú mi. Má ṣe báyìí fún mi. Akóredé jọ̀ọ́ ṣàánú mi. Ah! Ẹlẹ́dàá mi o. Tani mo fẹ́ pè báyìí lọ? Màmí nìkan ni mo lè sọ fún. Kò sẹ́ni kankan tó lè ṣàánú mi àfi màmí nìkan.
Ní nǹkan tó yẹ kó ṣe lóko òru, ó dẹ̀ fẹ́ pèrò lera ẹ lórí.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe tútù. Ṣé mo ti yà wẹ̀ ni?
Èmi náà ni mò ń sọ̀rọ̀. Mo wá láti wá ràn ẹ́ lọ́wọ́ ni. Torí tí wọ́n bá fi lè mọ̀ wípé wọ́n ló ṣekú pa mí, dandan ni wọ́n á fi ojú ẹ̀ winá òfin. Àmọ́ torí pé mo nífẹ̀ẹ́, mi ò dẹ̀ fẹ́ kíyà jẹ, torí ẹ̀ ni mo ṣe pinnu láti padà wá.
Tí o bá fẹ́ kí n padà sáyé, wàá gbé àgọ́ ara mi, wàá gbé lọ sí ọ̀nà jíjìn, wàá lọ bò mí mọ́lẹ̀. Lẹ́yìn tó bá ti ṣèyí, màá padà wá sáyé, a sì máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti aya padà. Àmọ́ wá gbọ́ o, ojú mìíràn ò gbọ́dọ̀ rí àgọ́ ara mi ju ìwọ nìkan lọ títí tí wàá fi sin mí. Bí bẹ́ẹ̀ kọ́, tójú mi bá fi lè rí mi, kò ní sí àyè fún mi láti padà wá sáyé mọ́ o.
Ṣé wọ́n ni? Ṣé wọ́n lọ sọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀ sí mi? Kí ló ṣe mí?
Ṣé mi? Kòrédé, ṣé mo ti rọ́ máa dùn ní? Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Akóredé sọ̀rọ̀, mo gbọ́, mo gbọ́ kílẹ̀, mo gbọ́. Ah! Ah! Ẹ́!
Sister mi. Kí ló ṣe yín?
Kí ló ṣe ń bẹ̀?
Mo ń wo program.
Láago mélòó? Ṣó rí pé past 12 la wà ní? Yeah, go to your room, go rest. Káwọn oògùn tó ń lò kó lè máa ṣiṣẹ́ dáadáa.
Okay, ma.
Dúró báwọn. Dúró. Ah, madam.
Paná ọkọ̀.
Madamu. Ẹ kalẹ́ madamu. Ah, kí ló wá dé tẹ́yìn nìkan ń fòrú rìn ní ọ̀gànjọ́ la wáyé, ọ̀gànjọ́ òru ni?
Ẹ kò ń ṣe pé mo fòrú rìn, ibi tí mo ti lọ ra nǹkan fáwọn ọmọ mi tó ń gbé lọ sí school lọ́la, mọ́tò mi wá bàjẹ́, so wọ́n wá ìgbà tí wọ́n bá mi ṣe tó ti pẹ́ ni mo ṣe ní kí n máa lọ, mi lè gbọ́dọ̀ má lọ lé lálẹ́ yìí.
Ah, àwọn ọkọ̀ yìí nígbà míì tó ṣe máa ń ṣẹnu wọ́n kàn ṣàdédé yọwọ́ ni, àmọ́ màdàmú òru rẹ̀ yìí náà wá fi rìn ẹ́.
Ẹ dúró.
Ah, ah, ah.
Mo rí pé ẹ pọ̀.
Àpò.
Ẹ gbà.
Ah, mọ̀dàmú, ẹ ṣe, ẹ mọ lọ, ẹ mọ lọ.
Lọ sí búùtù yẹn, ṣó ti wo
Ẹ paná ọkọ̀.
Búùtù. Tòótọ́ màdàmú yẹn sọ̀kalẹ̀.
Ẹ bọ́lẹ̀.
Màdàmú, ẹ sọ̀kalẹ̀ wá sí búùtù.
Ṣé lẹ́ni kí n máa lọ ní ìṣèjọ́?
Èmi mama, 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 mama.
Ẹ bọ́lẹ̀.
Ẹ sí búùtù.
Mọ̀dàmú, ẹ bọ́lẹ̀.
Ẹ sọ̀kalẹ̀, ẹ wá sí búùtù.
Mo fẹ́ ṣílẹ̀kùn.
Ó dà bẹ́ẹ̀, ẹ yá, ẹ sì.
Ṣílẹ̀kùn. Mo fẹ́ ṣílẹ̀kùn.
Ẹ sì. Ẹ rọra máa gbẹ́sẹ̀ o. Ẹ sì lọ sí búùtù. Lẹ́yìn gan gbọ̀n báyìí. Ah ah.
Ṣe bẹ́ẹ̀ inú rẹ̀ ní.
Ah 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 ah. Madam, ẹ pẹ́ lọ.
Mọ̀dàmú, ẹ wá sọ́kọ̀. Ẹ ṣí búùtù, ẹ sì dúró bẹ́ẹ̀, ẹ ṣí búùtù yín.
Kò sí nǹkan kan.
Mọ̀dàmú, ẹ ti ń wí, ẹ ti ń tójú, ẹ ti ń wí jù, alẹ́ ẹ sọ pé ẹ ṣí búùtù, ẹ sì ń wí.
A ní kò sí nǹkan kan ní mọ́tò tẹ́ ní kí n ṣí.
Mọ̀dàmú, ẹ ṣí búùtù, ẹ sì ń tò.
Mo ti ń ṣe.
Ẹ sì kìíní yìí.
Òun lọ́wọ́ ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀ yìí.
Mo ti ń ṣe.
Ọ̀rọ̀ tí wọ́n gan ti ń mú fura dání báyìí. Kò sí nǹkan kan nu búùtù yìí. Mọ̀dámù ìtì ẹ̀ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ó ní ò sí nǹkan kan nu mọ́tò àwọn.
Ẹ má bínú. Iṣẹ́ wa náà là ń ṣe.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, mọ̀dámù.
Kò sí ń bẹ̀.
Kò sí.
Kò sí.
Mo sọ fún yín pé kò sí.
Ẹ alẹ́ wí báwọn lẹ́ẹ̀kan, ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ má bínú.
Mọ̀dámù, kí ẹ sì wá mọ̀ wo ọmọ jẹ́jẹ́ ni mí o, torí ẹ ti ṣe, ẹ̀yin náà ti sọ ọmọlúwàbí, ẹ mọ̀ lọ.
Ẹ má Ẹ má lọ.
Ẹ mọ̀ lọ.
Ẹ jẹ́ mọ́ fẹsẹ̀ sí níwájú lọ́tẹ̀ ti jáde.
Ẹ yé máa rìn bí òru mọ́ o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Akọ́dé, ó ṣe, ó ṣe, ó ti yé mi, ó ti yé mi, thank you, thank you, ó ṣe gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Yes, sir.
Ó ṣé gan, Ìtùnú.
Ẹ káàmà. Máa kí ló dé tí gbogbo aṣọ yín wá dọ̀tí báyìí? Ma.
Now showing on Yoruba Premium Plus.
Onítàlẹ́sẹ̀ bàbá ńlá bàbá yín òun lọ́sẹ̀, òun ni aṣuṣọ́nà tó forí ìyá ìgbèpè. Ìhun tí bàbá ńlá bàbá yín hùn wá lánàá ẹni ń bò ní yín jẹ, yóò sì dórí ọ̀la. Ègún ńlá gidi ní bẹ lórí yín.
Bàbá, ṣé kò sí solution ni?
Èyí tí wọ́n ń béèrè yìí, ẹ̀bẹ̀ òun nísìnkú ọ̀hún bẹ̀ mí ló ní kémi ò ṣe ìdínú tó fi wá àyìn. Bá a ṣe yanjú ẹ̀ náà ni, àmọ́ gbogbo ègún kọ́ ló ṣe eré, gbogbo òṣòro kọ́ ló látúnṣe, pàápàá jùlọ irú ègún tí ń bẹ lórí rẹ̀ kò sì rí.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú sínú wàhálà yìí, ó ti pọ̀ jù. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, ìjọ ẹ ṣe fún mi.
Ìrìn àjò lọ́ọ̀lọ́ ọ lọ sí àná rẹ láti lọ tún àná ṣe. Tó o bá ti tún àná ṣe, òní ọ̀dà ọ̀la náà ò sì ní bàjẹ́ mọ́.
Bàbá, máa lọ sí àná. Ẹ̀mí kí wọ́n tó bí mi sáyé. Bí ìgbà tí ò ṣeé ṣe náà ni. Báwo ló ṣe possible kí n lọ sí àná mi, kí n lọ correct àṣìṣe táwọn baba ńlá mi ti ṣe? Bàbá, báwo ló ṣe possible?
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Malaika.
Malaika.
Who the hell is Malaika?
Àwọn mẹ́rin ló kù nù.
Wallahi babu lokaci.
Ojú ẹkùn ló ń wọ̀ yìí o, ṣó lè jagun?
He's a very dangerous man.
Láàárín 6 months péré ló fi mọ̀ mí mọ́ àbí? Target ẹ fún mi sà, ìyàwó yìí ni Yèyé Àṣàbí.
Jómijókè Àṣàbí.
Jómijókè.
Ejò kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àṣàbí, má tẹ́ o, má jẹ́ káṣàbí ẹ lórí ìṣàánú o.
Ọ̀gá ya wèrè gan o. Ah, why would you give me such an instruction?
A ṣe mọ́ ìmọ̀ mi lọ́wọ́. Now my dad is gone.
Ó ti dánmọ́ orúkọ nìyẹn. Ìhòòhò obìnrin.
Ọmọ mo ti fẹ́ rí obìnrin tí màá lọ.
Kí ló kàn ẹ́?
How is that any of your business?
This is my business. 800 million naira is a lot of money.
I own that money.
Irú àkóbá ò lè.
No!
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ.
Tó bá ṣẹlẹ̀ yìí sí, kò ní kò sí kankan tó bá sọ.
Kò lè ṣẹlẹ̀.
Fọlámi, stop it.
Will you grant me my freedom?
Freedom.
Ìwọ kọ́ ni ikú yẹ̀ lórí ẹ lọ́jọ́ sí.
Òkú àbí àyè?
Ẹni tó ń pè é ò tí ì dúró sọ pé òun gbàgbọ́ yà. A máa pè é gan o.
On one condition.
Kí ni ẹ sà?
O máa ṣe one last assignment for me.
Lójú ayé wọn ò jẹ́ ní àgbáyé. Àdúgbò dùngbò. Àdúgbò. Dùngbò. Ire ló pé o. Àdúgbò dùngbò. Àdúgbò. Dùngbò yéyé. A ní ìkà kò pé o, ara mi o. Ẹni ṣìkà tán tó yí dóborí. I dey play o, my fan. Bàbá yé bísí tọ̀run wò ọ́ kedere. Ẹni gbé bu ìka kó rántí ọmọ rẹ̀ á jẹ́, aya rẹ̀ á jẹ́ níbẹ̀. Òun náà á wá wẹ̀wù ẹ̀jẹ̀. Awẹ́wù ẹ̀jẹ̀ o.